Ní ìlú Ondo, Bọ́sẹ̀ wà ní pálọ̀ lórí ìrònú náà ni arábìnrin yìí wà láti ìgbà tí wọ́n ti gbé ọmọ rẹ̀ Adéwálé padà sí ọ̀dọ̀ àwọn Mr. Oseni. Màmá tí ń ṣe ìyá àgbà súnmọ́ Bọ́sẹ̀, ó wo ojú rẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ìtàn wa, ìtàn aládùn ní Iyì, episode 17 rèé. Ẹ gbàgà kí ẹ tún jẹ́ àjọká ńlẹ̀. Màmá súnmọ́ Bọ́sẹ̀, ó sọ fún wípé tí ò bá ń ṣe nǹkan tí agent Àdùnní ṣe fún ọ, àsìkò yìí gan-an ni ìbá ní owó kankan tí wàá fẹ́ o, kó o tiẹ̀ bímọ míì láti fi pàrònú rẹ. Ọjọ́ orí rẹ kéré púpọ̀ sí kó o lẹ́jẹ̀ ríru. Bọ́sẹ̀ bó sígbè, ó wojú ìyá bàbá rẹ̀, ó ní, "Màmá, tí ò bá ń ṣe tìtorí tiyín, alẹ́ àná ni màá ti gbé nǹkan jẹ. Ṣe rí májèlé tí mo rà ń bẹ níbi tá à ń da ilẹ̀ sí lẹ́yìnkùlé? Mo ti dà á sẹ́nu tán, ṣùgbọ́n mo wò wípé kò yẹ kí n fi irú nǹkan báyìí san fún yín torí ìyà tẹ́ ẹ jẹ lórí wa pọ̀." Màmá pariwo, "Hẹ́ò, dákun, dákun, mọ́ dọ́rù rẹ̀ wò mọ́. Bó o ṣe sọ ìbá ìṣẹ̀lẹ̀ ẹ̀rú sì wá ń bá mi, ṣàánú mi." Màmá yìí tún bó sí gbé e. Bọ́sẹ̀ ní, "Màmá àgbà, ohun tó ṣe mí tí mi ti gbé nǹkan jẹ lálẹ́ àná, ah, mo gbúdọ̀ rí ọmọ mi." Màmá ní ṣèbí gbogbo ẹbí ti dáwó. Ó tiẹ̀ wá yà mí lẹ́nu ń gba ẹ̀gbọ́n bàbá rẹ̀ tí ò tiẹ̀ ń wọ̀dọ̀ tiyín tó wò sùsùn tó fún ọ ní mílíọ̀nù 1 pẹ̀lú owó tí àwọn ẹbí ti dá. Lọ́ọ̀yà sì ti dúró, ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ ní à ń lọ ìlú Èkó. Wọ́n ṣe nǹkan kan fúnra rẹ̀. Ọkọ mi, dákun, mò ń bẹ̀ ọ́ ní o. Bọ́sẹ̀ sọ fún màmá wípé, "Bí ẹ ṣe ń gbà mí lámọ̀ràn yìí, màmá, gbogbo ìgbà tí n bá ti ronú kàn yín náà ni mo rántí gbogbo bí ẹ ṣe máa ń bá mi sọ̀rọ̀. Mo rántí wípé ní ọdún náà lọ́hùn-ún, nígbà tí mo fẹ́ tẹ̀lé agent Àdùnní lọ sí ìlú tó kó wa lọ, tó parọ́ wípé ìlú òyìnbó gangan lòun kó wa lọ, ẹ sọ fún mi ní ọjọ́ náà wípé ẹ fẹ́ kí n lọ. Ẹ bẹ̀ mí tomi ojú tomi ojú. N bá ti mọ̀ kí n ti gbọ́. Bẹ́ẹ̀ tún ṣe wá ń bá mi sọ̀rọ̀ lásìkò ìbáyìí wípé kí n dákun, kí n má ṣera mi léṣe, àfi kí n gbọ́ o, torí mi ì tún fẹ́ kábàámọ̀ lẹ́ẹ̀kejì." Màmá mi kanlẹ̀, "O ṣeun, bàbá mi." Bọ́sẹ̀ gbójú lọlẹ̀. Màmá fi ọkàn rẹ̀ balẹ̀ wípé kó gbé ọkàn sọ́dọ̀ Ọlọ́run o. Tí Ọlọ́run bá sọ wípé Adéwálé yóò padà sí ọ̀dọ̀ rẹ̀, yóò rí ọmọ rẹ̀ láìṣe làálàá. Gbogbo ìgbà lòún jí lóru o, tóun sì ń bẹ Ọlọ́run lórí ọ̀rọ̀ yìí. Màmá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ó kàn jẹ́ wípé èèyàn mọ̀ sí ẹ̀ ń fọ̀rọ̀ yín lọ́yàn, ẹ̀ ń fọ̀rọ̀ yín lọ́yàn. Kálú ti fọ̀rọ̀ yìí lọ̀ mí ni ní ọdún náà lọ́hùn tó o ti lóyún tó o jẹ́ àmọ́ kí ló ṣe mí tí mi lè gbọ́mọ ẹ́ ń gbà á pátápẹ́rẹ́ rẹ̀ á sọ̀rọ̀ sí ọ, á bu ọ, ṣùgbọ́n màá gbà lọ́wọ́ rẹ̀ tó fi wá sí gbogbo ètò ṣe ètò wá gbọ́mọ lọ ìlú Èkó, òbí mọ ẹnìkankan ọmọ sí à ẹ̀yin mọ̀ sí ẹ dínú o. Bọ́sẹ̀ sorí kodò, omi kanlẹ̀, kò lè sunkún, ọkàn rẹ̀ kún fún ìbànújẹ́ àti ẹ̀bi tí ń dára rẹ̀. Ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ ní fóònù Bọ́sẹ̀ ti dún. Lọ́ọ̀yà rẹ̀ ló pè. Lọ́ọ̀yà rẹ̀ sì sọ fún wọn wípé kó má gbàgbé àsìkò tí àwọn ń lọ ìlú Èkó o. Ọkọ̀ tí wọ́n sì ní ó máa gbé wọn lọ bákan náà, ṣé wọ́n ti ṣètò rẹ̀ sílẹ̀? Bọ́sẹ̀ dá lọ́ọ̀yà rẹ̀ lóhùn wípé gbogbo ètò ti wà ńlẹ̀. Nígbà tí ọjọ́ tí wọ́n fẹ́ lọ ìlú Èkó tó, gbogbo wọn ti múra, wọn ti dúró. Ṣàdédé ni arákùnrin kan wá. Arákùnrin náà ò jẹ́ àjèjì sí màmá rárá. Arákùnrin yìí súnmọ́ wọn, ó kí wọn. Ó ní, "Màmá." Màmá kí i, màmá pè lórúkọ rẹ̀. Ó ní, "Ah, kò jọ mẹ́ta." Màmá sọ sínú ọkàn rẹ̀ wípé, "Ah, ògo kan rèé o, ṣùgbọ́n ọtí mímu ló ba tiẹ̀ jẹ́." Oríṣiríṣi nǹkan ni arákùnrin náà máa ń mu, ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan tó bá sọ̀rọ̀ báyìí gbà míì máa ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ohun tí màmá ń sọ sínú ọkàn rẹ̀ rèé nígbà tí arákùnrin yìí súnmọ́ wọn ti ń kí wọn, wọ́n ti fẹ́ máa wọnú ọkọ̀ lọ. Arákùnrin ní, "Màmá, ẹ jẹ́ má lọ ibì kankan, ẹ jẹ́ padà ń sìn, ẹ tí ì pé gbèlè ń lọ. Bàbá ọmọ ní kẹ́ lọ wá, ẹ lọ wá bàbá ọmọ jáde. Bẹ́ẹ̀ bá ti rí bàbá ọmọ, ẹ máa lọ bí ẹ ń lọ òun." Bàbá tí ń ṣe bàbá Bọ́sẹ̀ fúnra rẹ̀ pé arákùnrin yìí wọ́n ń bí Àjàyí gbà, ó sì fún un lówó. Ìyẹn arákùnrin ọ̀mùtí ni wọ́n ń pè ní Àjàyí, ó sì fún un lówó. Nígbà tí Àjàyí rìn síwájú, ní, "Owó kí lẹ wá fún mi sìn? Ṣé owó ohun tí mo jù sílẹ̀ ni àbọ̀ owó kí ni ẹ̀yí tó jẹ́ pé ẹ ṣe wà yẹn, ẹ̀ ń fún yàn lówó, ọwọ́ yín ti ká jù?" Gbogbo wọn kọjú síra wọn lẹ́yìn tí arákùnrin yìí lọ tán. Wọ́n ní wàhálà arákùnrin ló pa ìyá rẹ̀ o. Bí ṣe ń mutí Tí mùmúkímu bí ò bá la igi mọ́ èèyàn lókè odò, yóò fọ́ mọ́tò ẹnìkan lókè ń bí. Oríṣiríṣi gbèsè òun ìyá rẹ̀ rọ́ sí tí ìyá rẹ̀ fi kú. Gbogbo àwọn tí mẹ́ńbẹ̀ ní à Ọlọ́run má jà bímọ tí yóò kọ̀ wá sí wàhálà o. Wọ́n ti fẹ́ máa kó sínú ọkọ̀ lọ. Dẹ́rẹ́bà ti dúró, ó ti gba ìlàjì nínú owó tí yóò gbà láti gbé wọn lọ ìlú Èkó padà. Màmá ní gbogbo yẹn, dákun, ẹ wá ń bí. Gbogbo wọn bọ́lẹ̀ nǹkan kan padà bá màmá, gbogbo wọn wà níwájú ilé. Màmá ní, ǹjẹ́ ẹ lérò pé ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ yìí, bóyá ká gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò? Tá a bá gbé e yẹ̀ wò, ó ṣeé ṣe kó ní ipa tó dáa kan tí yóò kó lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ìkan lára àwọn ẹbí wọn wípé, màmá àgbà, ẹ̀yin tí máa ń ka nǹkan sí jùjàre, sọ̀rọ̀ Mùtí Àjàyí lásánlàsàn lẹ́wà ń kà kún ẹni tó lè padà wá ń tì tí yóò sọ pé ẹ mú ìyá ọmọ lọ́wọ́, tí ìyá wọn sì ń bẹ lórí ìdúró. Màmá ní rárá, lóòótọ́ ọ̀rọ̀ rẹ̀ lè jọ́rọ̀ ọ̀mùtí, ṣùgbọ́n ní kété tó sọ̀rọ̀ òun náà lẹ́mí mi di ọ̀rọ̀ òun mú. Ǹbá ní ká gbìyànjú ká sọ̀rọ̀ lórí bàbá ọmọ yìí, bó tẹ̀ jẹ́ wípé Bọ́sẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀. Màmá ò tí ì parí gbólóhùn tí ń sọ. Bọ́sẹ̀ ní ẹ wo màmá àgbà, ẹ má ọ̀rọ̀ bọ̀dá Àjàyí yẹn, gbọ́rọ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́, torí ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ yẹn, ọ̀rọ̀ yẹn ó kí o. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ ìlú Èkó, ẹ jẹ́ ká máa lọ ìlú Èkó. Màmá ṣáà ní ẹ bá jẹ́ àgbìyànjú ẹ Olúwakẹ́mi, láti ọjọ́ ìtẹ́ àti ń béèrè pé ta ni bàbá ọmọ, ò máa sọ nǹkan kan. Ẹ wò ó jẹ́rìí, ẹ wò ó, mi ì fẹ́ sọ nǹkan tó máa bà mí nínú jẹ́ mọ́. Mo ti ń mọ́kàn kúrò ńbẹ̀ lè tó yẹ pé mo ti ń hí o, mi ì fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Bàbá rẹ̀ ní kò burú, àmú bàbá ọmọ lọ́wọ́, àmú bàbá ọmọ lọ́wọ́, ẹ ṣáà jẹ́ àti ẹ̀ lọ. Báyìí ni wọ́n ṣe kó sínú ọkọ̀, ó di lẹ́lẹ́lẹ́ nílùú Èkó. Bí wọ́n ṣe ń dé báyìí sí ọgbà ọlọ́pàá gẹ́lẹ́, lọ́ọ̀yà àwọn ló kọ́kọ́ bọ́ sílẹ̀, ó lọ bá DPO. Àwọn ọlọ́pàá ò mọ ọkọ̀ tí ó dé, wọ́n rí pé àwọn kan ń bẹ nínú ọkọ̀ náà. Lọ́ọ̀yà àwọn bọ́ sílẹ̀, ó júwe ara rẹ̀. Ó sọ fún DPO wípé orúkọ òun ni agbẹjọ́rò Yínká. Ó ṣàlàyé síwájú wípé olùfẹ̀sùn tí orúkọ rẹ̀ ń jẹ́ Bọ́sẹ̀ ti wá o láti wá yọ̀ǹda ara rẹ̀. Ó ti mọ̀ wípé lábẹ́ òfin, ọ̀nà tó gbà láti gbé ọmọ tó pè lọ́mọ rẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé DNA ò tí ì fi hàn wípé ọmọ rẹ̀ ni, ọ̀nà tó gbà láti gbé kò tọ́. DPO sọ fún agbẹjọ́rò yìí wípé ó yá, ní kí wọ́n máa wọlé bọ̀. Bí wọ́n ṣe ń wọlé, wọ́n dúró. DPO wo ojú gbogbo wọn níkọ̀ọ̀kan, ó kí wọn, ó ní ẹ dákun, ṣé lè bá wa júwe ara yín? Gbogbo wọn júwe ara wọn níkọ̀ọ̀kan àti màmá. DPO ní kí gbogbo wọn jókòó. Ó fún agbẹjọ́rò Bọ́sẹ̀ ní àǹfààní àti ṣàlàyé síwájú. Agbẹjọ́rò Bọ́sẹ̀ sọ wípé àwọn fẹ́ kí wọ́n bá wọn pe Mr. Oseni, eléyìí tó jẹ́ olùpẹ̀jọ́, nítorí àwọn gbọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí màmá àgbà wípé wọ́n ti lọ sí ilé ẹjọ́, wọ́n sì ti mú ìwé ìpẹ̀jọ́ sílẹ̀ wípé ìgbàkigbà tí wọ́n bá rí Bọ́sẹ̀ tí ń ṣe olùfisùn, ìgbà náà ni wọ́n máa fún ní ìwé ẹjọ́ náà. Ẹ dákun, ẹ bá wa pè wọ́n. DPO wo ojú Bọ́sẹ̀, ó ní ó jọ pé o ò mọ bí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ṣe tó. Tó o bá mọ̀, wàá mọ̀ wípé bó o ṣe wọlé, ó yẹ kó gbé ẹ, kó ju ẹ̀ sínú ẹ̀yìn káńtà ni. Bọ́sẹ̀ gbójú lọlẹ̀, ó parọ́rọ́. Màmá àgbà rawọ́ ẹ̀bẹ̀ sí DPO, ẹ má bínú, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú. Lẹ́yìn náà, DPO mú fóònù rẹ̀, ó pe Mr. Oseni. Ó sọ fún Mr. Oseni wípé olùfẹ̀sùn kan Bọ́sẹ̀ ti dé bí a ṣe ń sọ̀rọ̀. Mr. Oseni sọ fún wọn wípé màá kàn yín lára láìpẹ́. Mr. Oseni ṣe pa fóònù, ó mú fóònù, ó pe lọ́ọ̀yà rẹ̀. Ṣebí lọ́ọ̀yà rẹ̀ ti gbé ìwé ìpẹ̀jọ́ sílẹ̀. Gbogbo àsìkò tí wọn ò rí Bọ́sẹ̀, ti lọ ilé ẹjọ́, wọ́n ti ṣe gbogbo ìwé ìpẹ̀jọ́ tó yẹ kí wọ́n ṣe sílẹ̀. Kí Mr. Oseni ò tó dé ọgbà ọlọ́pàá, lọ́ọ̀yà rẹ̀ ti dé. DPO sì mọ lọ́ọ̀yà Mr. Oseni. Ó kíra wọn, ó sọ fún DPO wípé òun wá láti wá mú ìwé ìpẹ̀jọ́ fún olùfisùn Bọ́sẹ̀ àti lọ́ọ̀yà rẹ̀ ni. DPO ní kí wọ́n tiẹ̀ jókòó ná, kí Mr. Oseni ò dé kí wọ́n tó nawọ́ ìwé náà sí olùfisùn. Nígbà tí Mr. Oseni dé pẹ̀lú Adéwálé, wọ́n jìjọ rìn wọlé. Bí Adéwálé ṣe ń wọlé, ó wò ráràrá ní gàmá. Inú girama dùn nínú, ó gbìyànjú àti nawọ́ bíi pé kọ́mọ náà wá bá a, ṣùgbọ́n ó sáré ká ọwọ́ rẹ̀ kò nítorí ìjókòó tí wọ́n wà. Ṣùgbọ́n ìbànújẹ́ wá gorí ẹ̀mí rẹ̀ lẹ́yìn náà. Gbogbo ìjókòó dákẹ́ rọ́ọ́rọ́. Bọ́sẹ̀ gbójú lọlẹ̀. Ó gbìyànjú àti mú ẹkún náà mọ́ra. Pẹ̀lú bí ìdákẹ́rọ́rọ́ ṣe wà, ẹkún náà ṣe pa á mọ́ra. Ó wú bí ìgbà tí a bá gbé omi inú odò tó ń ṣe wùrù wùrù Bọ́sẹ̀ sunkún. Báyìí ni Bọ́sẹ̀ ṣe dún gbàmù bí àdó olóró pẹ̀lú ẹkún rẹ̀. Ẹnu ya ọmọ yìí, ìyẹn Adéwálé, nígbà tó rí bí Bọ́sẹ̀ ṣe ń sunkún. Bàbá rẹ̀ di ọwọ́ rẹ̀ mú dáadáa nítorí ọmọ náà ń gbìyànjú àti lọ síbi tòsí ibi tí Bọ́sẹ̀ wà. Ṣé mọ̀ pé oṣù 2 tí wọ́n fi gbé Adéwálé lọ ni Bọ́sẹ̀, grandma àti Adéwálé ti ń gbìyànjú àti baranura, ara wọn ti ń jọra, wọ́n ti ń mojú ara wọn díẹ̀díẹ̀. Mr Adéwálé di ọwọ́ ọmọ rẹ̀ mú pẹ́kí kó má bàa yà síbi tí Bọ́sẹ̀ jókòó sí. Bẹ́ẹ̀ nínú rẹ̀ ń ru ṣùkú. Kò mọ ẹni tí ń jẹ́ Bọ́sẹ̀ nínú àwọn tó jókòó, ṣùgbọ́n mọ̀ pé arábìnrin kan tí ojú rẹ̀ kéré nínú àwọn márààrún tó wà lórí ìjókòó, òun náà rèé. Ibi ọ̀dọ̀ rẹ̀ náà sì ni Adéwálé ń lọ. Ó ṣe Mr Oseni nínú ọkọ rẹ̀ kó fún un ní ṣíkó lórí, ṣùgbọ́n wò wípé àṣejù ń gbọ́dọ̀ sí, kí n má fi òfin sí ọwọ́ ara mi. DPO dáhùn wípé arábìnrin Bọ́sẹ̀, dákun, má fi ìwà àti ẹkún tó ń sun yìí ba ọjọ́ ọmọ yìí jẹ́ o. Lábẹ́ òfin, a gbọ́dọ̀ hùwà pẹ̀lú ìṣesí tí yóò ba ọjọ́ àwọn ọmọdé jẹ́ tàbí tí yóò ba ìṣesí wọn jẹ́, tí yóò pa wọn lára, tí ò ní jẹ́ kí inú wọn dùn. Bọ́sẹ̀ ní yes sir, yes sir, yes sir. Inú ru Mr Oseni pẹ̀lú irú ẹkún tí Bọ́sẹ̀ ń sun yìí. Ó sọ fún DPO pé DPO, ẹ jọ̀ọ́, ẹ fún lọ́ọ̀yà mi láàyè kí wọ́n fún arábìnrin ní ìwé ìpẹ̀jọ́, mo ní láti máa lọ. DPO ní ó yé mi bó ṣe ń ṣe yín, ẹ má bínú. Mo kàn ní kí n ṣàlàyé fún yín wípé arábìnrin yìí, nígbà tí ó wọlé, ohun tí lọ́ọ̀yà rẹ̀ náà sọ ni wípé ìdí tó fi wá fúnra rẹ̀ náà ni pé náà rí pé ohun tóun ṣe ò tọ́. A sì ti wá bí wípé tó bá jẹ́ pé ńgbà tó gbé ọmọ òun sílẹ̀ láti bí ọdún 4, tó bá jẹ́ pé àwọn tí ń fọmọ ṣòwò tàbáwọn tí ń ta ọmọ sóko ẹrú tàbáwọn tí ń pa ọmọ ló gbọ́mọ kalẹ̀ fún, ṣé wàá wá ronú pé ó fẹ́ padà wá gbé e bí? Mr Oseni ní ẹ̀yìn DPO kúlàkàì. DPO tẹ̀síwájú ní arábìnrin yìí ò ní padà sí Ondo lónìí títí tí ìjókòó ilé ẹjọ́ yóò fi parí, ibí ni yóò máa gbà lọ. Màmá ní ẹ dákun, ah, ẹ dákun. Bẹ́ẹ̀ náà ni agbẹjọ́rò Bọ́sẹ̀ ní DPO, ẹ dákun, gẹ́gẹ́ mo sọ síwájú, ṣe mọ̀ pé fúnra rẹ̀ ló wá síbí báyìí, kì í ṣe pé ẹ mú ní tipátipá, fúnra rẹ̀ ló wá lè tó jẹ́ wípé a dẹ̀ ṣetán láti ṣe ohun tẹ́ ẹ bá ní ká ṣe, gbogbo ohun tẹ́ ẹ bá ní ká fọwọ́ sí. Nígbà tá a dé, ẹ ti ní ká kọ statement àti kọ gbogbo ohun tẹ́ ní ká ṣe, ẹ má ṣe bẹ́ẹ̀. DPO ní agbẹjọ́rò Bọ́sẹ̀, ẹ má bínú, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ fọwọ́ mú ní kékeré nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa rò bí táwọn bá ṣerú nǹkan bẹ́ẹ̀, ọwọ́ kékeré ni wọ́n máa fi mú un. Àwa ọ̀la ò ní yọ̀ǹda rẹ̀ o, ṣùgbọ́n ẹjọ́ ó sì máa gbàbí lọ ilé ẹjọ́ náà. Gbogbo ọ̀rọ̀ tí agbẹjọ́rò Bọ́sẹ̀ sọ, gbogbo ẹ̀ pátá, kò sí èyí tí DPO yìí gbọ́ o. Màmá bú sẹ́kún, ó sunkún abiyamọ, ó ní ẹ dákun DPO, ọmọ yìí ti fẹ́ para rẹ̀ láti gbọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ẹ dákun, ẹ mọ̀jọ́ para rẹ̀ síbí yìí. Gbogbo bí màmá ṣe ń bẹ DPO, DPO ṣàlàyé fún màmá wípé ṣe rí àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wà ní àtìmọ́lé látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn ọmọ iṣẹ́ Mr Oseni àti ọ̀rẹ́ rẹ̀. Ẹ jẹ́ kóun náà fi ara wí díẹ̀. Àwọn ọmọọṣẹ́ Mr Oseni mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọn ò lẹ́sẹ̀ lọ́rùn, torí pé a fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Bọ́sẹ̀ kó fi ìdí múlẹ̀ wípé òun ò mọ̀ wọ́n rí, léyìí tó sì ti sọ wípé wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú òun àti ọ̀rẹ́ òun. Ẹ jẹ́ kí Bọ́sẹ̀ náà fojú wì díẹ̀. Màmá, ẹ má bínú torí tó náà, kò wù mí kí n mú yín sunkún. DPO sọ àwọn ọ̀rọ̀ tútù díẹ̀ díẹ̀ sí màmá, ó fi ọkàn wọn balẹ̀ wípé ẹ jẹ́ kí ẹjọ́ ṣe iṣẹ́ tiẹ̀, ẹ rí ọmọ yín láyọ̀. Ẹ báyìí màmá ṣe gbà ká mú. Gbogbo wọn sì wọra ro padà sínú ọkọ̀ tó padà sí ìlú Oǹdó. Tẹkúntẹkún báyìí ni màmá fi dé ìlú Oǹdó. Bọ́sẹ̀ pàápàá sunkún nígbà tí gbogbo wọn fi sílẹ̀ tí wọ́n ń lọ. DPO ṣẹ́jú sí àwọn ọlọ́pàá obìnrin méjì kan nú wọn mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ó fẹ́ fi sí ọwọ́ Bọ́sẹ̀. DPO ní mo lọ sí ẹ̀yìn káńtà ti àwọn obìnrin. Bí Mr Oseni ṣe délé, ó pe Mr Oseni, ó ní mo ní ǹjẹ́ ọjọ́ mọ̀ pé arábìnrin tó wá jí ọmọ wa gbé yẹn, ó ti fúnra rẹ̀ wá sí ọgbà ọlọ́pàá, ṣe bí ohun tó ń lérò wípé à ń jàbí kakúkọ. Pẹ̀lú gbólóhùn yẹn, ó yẹ kára lè ta Mrs Oseni wípé ẹ́ ó yá, jẹ́ kí n tẹ̀ lọ wojú arábìnrin náà. Mrs Oseni dáhùn wípé ẹ̀hẹ́n, ìyàwó ẹ̀ tó gbé pamọ́ ti padà dé. Mr Oseni ní kí ló máa ń ṣe ọmọbìnrin ṣá, kí ni nǹkan tó ń ṣe é gangan? Mrs Oseni dá ọkọ rẹ̀ lóhùn wípé wo, bó bá jẹ́ kémi nìkan ṣe àbí wọ́n nìkan ṣe, àwọn ẹni tí nǹkan ṣe. Ó sọ fún ọkọ rẹ̀ wípé òun fẹ́ dé ọgbà ọlọ́pàá ìyẹn ní létí ṣù láago 7 kọjá, ó lóun fẹ́ dé ọgbà ọlọ́pàá. Báyìí ló ṣe múra. Bí Mrs Oseni ṣe ń dé ọgbà ọlọ́pàá, ó kí pẹ̀ dákun, wọ́n ní arábìnrin tó gbé ọmọ mi lọ ti wà níbí. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó ní mú mi débẹ̀. Bí wọ́n ṣe mú un dé ibi tí Bọ́sẹ̀ wà, ó wojú rẹ̀ ní ẹ̀ẹ́n, ìwọ ló lóyún fọ́kọ mi tó bímọ fún. Nígbà tí tírélà wá gba àárín yín báyìí, àṣírí yín wá tú. Gbọ́ nǹkan tó bá mọ̀ nípa Adéwálé àti ọkọ mi tó bá sọ́ọ̀sì ilẹ̀ aga jù ẹ lọ. Ọlọ́pàá méjì tó wà pẹ̀lú Mrs Oseni wò wípé kí lárábìnrin sọ.
Wọ́n fọwọ́ tọ́ ọ pé, "Madam, ẹ jọ̀ọ́, jẹ́ ká rí yín." Mrs Oseni ní, "Ẹ má bínú, nǹkan tí kò hàn sí yín pọ̀." Ah, ọlọ́pàá yẹn ní, "Madam, nǹkan tẹ́ ń sọ yóò jọ ọ̀rọ̀ tó wà lẹ́ o." Ó ní, "Ẹ má bínú, ẹ ní sùúrù." Ó kọjú padà sí Bọ́sẹ̀, ó ní, "Kí ló dá ìwọ àti ọkọ mi pọ̀?" Báyìí ni arábìnrin ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún yẹn. Bọ́sẹ̀, ó ní, "Ọkọ yín, mi ò rí wọn rí, mi ò mọ̀ wọn rí, onímọ̀ ẹ̀ṣẹ̀ rí wọn. Èmi ni mo lọ́mọ mi, ọkọ yín kọ́ ló lọ́mọ." Mrs Oseni ní, "Níbo, níbo tí bó ṣe wá ń bí ó máa gbà?" Báyìí ló ṣe bínú, bó ṣe lọ rèé. Ó kí àwọn ọlọ́pàá, ó kí DPO. Ìbínú ló fi bá kò ń bẹ́ẹ̀. Lẹ́yìn tó lọ tán, àwọn ọlọ́pàá yìí ń bára wọn sọ̀rọ̀ pé kí ló lè ṣẹlẹ̀ gan báyìí? Ọ̀rọ̀ yóò máa tún wá yé àwọn ọmọ. Kí lárábìnrin tún sọ ilé òjò ọkọ tó wà nílẹ̀ o. Wọ́n ṣàgbójú kò bẹ́ẹ̀, oníkálukú wọn padà sẹ́nu iṣẹ́. Bí Mrs Oseni ṣe délé, ó sọ fún ọkọ rẹ̀ wípé, "Wo, ó ti wá yé mi. Àwọn ohun tí mo fẹ́ dì mú, mo ti dì mú nínú ọ̀rọ̀ tí arábìnrin náà sọ." Ọ̀rọ̀ yóò yé Mr Oseni. Ó ní, "Kí ló fẹ́ dì mú? Kí ló fẹ́ sọ?" Ó ní, "Má ṣe yọnu, ṣèbéèsì DNA yóò tó dé." Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ṣàjẹ́ kó rí Mr Oseni máa dà gbàgìdì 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 bí ìgbà tí tẹ́lẹ̀là wọ gálọ́ọ̀pù. Ọjọ́ kẹta lẹ́yìn tí Bọ́sẹ̀ wá sílùú Èkó ní ọ̀sẹ̀ 3 tí DNA tí wọ́n ní kí Mr Oseni àti ẹ̀gbọ́n rẹ̀ wá gbà lóde. Àárọ̀ ọjọ́ náà, Mrs Oseni ti mọ̀ wípé òní ló máa gba èsì. Ó sọ fún ọkọ rẹ̀ wípé, "Dákun, bó o bá ṣe ń gba èsì yẹn, pèmí látọ̀hún o, torí tó bá máa fi délé, màá ti kó ẹrù mi lọ, àti tọmọ mi tí kì í ṣe ọmọ ẹ, àti ti ọmọ tọ̀hún tó jẹ́ ọmọ ẹ. Fún mi lésì látọ̀hún, tó bá máa fi délé, ò lè bá mi nílé." Mr Oseni wò wípé ó ti tó àsìkò fóun láti pe àwọn òbí ìyàwó òun pé ọ̀rọ̀ yóò ṣe eré mọ́. Ṣe bí nígbà tó kọ́kọ́ sọ fún lálákọ̀ọ́kọ́ wípé òun kọ́ ni bàbá Adédìméjì, ohun tó tún rí ó tún jẹ́ kó dàbí pé àbóbìnrin ń ṣe àwàdà ni. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, ó pe àwọn òbí rẹ̀, ó ṣàlàyé fún wọn. Ìyá ní, "Má dá lóhùn, má dá lóhùn, ìgbónára ló fẹ́ ṣe é léṣe o." Mr Oseni ní, "Màmá, ọ̀rọ̀ yìí máa kọjá bẹ́ẹ̀." Màmá àti bàbá mo ní fi ọkàn Mr Oseni balẹ̀ wípé, wo, owó bàbá rẹ̀ ní bẹ́ lára rẹ̀, má dá lóhùn. Ọ̀rọ̀ yìí tún jẹ́ kí ara Mr Oseni tó wálẹ̀ díẹ̀, ṣùgbọ́n tó bá tún délé, tó bá rí ìhùwàsí ìyàwó rẹ̀, kò jọra rárá. Nígbà tí ilé ọjọ́ yìí mọ́, gẹ́gẹ́ bí àìsàn síwájú, Mr Oseni lọ. Ẹ̀gbọ́n rẹ̀ pàdé rẹ̀ nílé ìwòsàn náà. Dókítà kan pè wọ́n wọlé, ó ṣàlàyé fún wọn. Nínú èsì ìdánwò náà, Adédìméjì ọmọ Mr Oseni ní í ṣe. Adéwálé ńkọ́? Ọmọ Mr Oseni ní í ṣe. Mr Oseni, bàbá Adéwálé gangan. Ẹ̀gbọ́n rẹ̀ ní, "Oh my God, oh my God, báwo ló ṣe máa dínú báyìí?" Ó kọjú sí àbúrò rẹ̀, "Báwo ló ṣe máa dínú báyìí?" Dókítà ní, "Ẹ má bínú, ẹ dákun, ẹ ní láti jáde síta torí àwọn míì fẹ́ wọlé." Àwọn méjèèjì kọra wọn bọ́ síta, wọ́n kúrò ní reception, wọ́n jáde sí iwájú ilé ìwòsàn tán. Mr Oseni dúró fi ara ti ògiri. Ojú rẹ̀ ń wò bẹ́ẹ̀ ló ranjú ká ò tó ń wọ̀ tó ń wò sí bíi kó láwọn kan tuntun rí yàtọ̀ sí ẹ̀gbọ́n rẹ̀ tó wà lórí ìdúró. Ẹ̀gbọ́n rẹ̀ ní, "Wọ́n mọ̀ yìí dínú o, ah, ó dínú o, ah, ó dínú, ó dínú, ó dínú." Alákọ̀ọ́kọ́ tá a ṣe DNA yìí, ohun tí èsì tá a wá gbà yìí sọ náà níta alákọ̀ọ́kọ́ sọ. Ó wá tún dínú débi tó yẹ pé o tún wá fi owó ṣòfò, o tún fi ọwọ́ làyà lálẹ́ fún mi wípé ìwọ kọ́ ni bàbá Adéwálé. Eléyìí tún kọ́. Mr Oseni ní, "Ayé o, níbo leléyìí ti wá? Ṣé ayé tó máa ń ṣèyàn wípé gbogbo ibi téèyàn bá ti lọ ṣe DNA, kí ẹ̀jẹ̀ èèyàn máa dàpọ̀ ọmọ téèyàn ò bí ni?"
Ayé tó tó, ta ni mo ṣe? Ta ni mo ṣe? Ah, ẹ̀gbọ́n mi, kíní ìmọ̀ da ìgbéyàwó mi rú. Kò sóhun mo lè fi sọ fún mo ní nǹkan tí mo ní rò tí fi ń hùwà tó ń wù rèé. Ah, ta ni mo ṣe? Ah, eléyìí ò ṣojú lásán.
Ẹ̀gbọ́n ẹ̀ ní DNA ò ń ṣojú lásán, ayé tó ṣe é débi DNA, onírú ayé ni ẹ́. Gbogbo bí Mr Oseni ṣe ń sọ̀rọ̀ náà ni ẹ̀gbọ́n rẹ̀ ń fi ọba lé. Eléyìí wá jẹ́ kí Mr Oseni dàbí pé òun pàápàá kò gbára rẹ̀ bọ́n. Gbogbo bí ẹ̀gbọ́n Mr Oseni ṣe ń sọ̀rọ̀ yìí, ó wá dàbí lójú Mr Oseni wípé ó jọ wípé kò sí ẹnì kankan tó gba ọ̀rọ̀ mi gbọ́ o, ní ohun tí Mr Oseni ń rò nínú ọkàn rẹ̀. Ní àárín kan, Mr Oseni sọ fún ẹ̀gbọ́n rẹ̀ wípé, "Ẹ̀gbọ́n, ẹ má ṣèyọnu, ẹ má lọ. Mi ò mọ̀ yín, ẹ̀ ń ṣe ẹbí mi mọ́. Tẹ́ ẹ bá lè gbà mí gbọ́, ẹ máa lọ." Nígbà tí Mr Oseni sọ gbólóhùn yìí fún ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ wò wípé, "Ah, kí ló ń ṣẹlẹ̀? Ó jọ wípé òtítọ́ wà nínú ọ̀rọ̀ tí àbúrò òun sọ yìí, àti pé ìṣesí rẹ̀ pàápàá, ìhùwàsí rẹ̀, ìṣọwọ́ṣe ojú rẹ̀, ìṣọwọ́ṣe ara rẹ̀, Ìṣọwọ́ làágùn rẹ̀ jọ wípé nǹkan kan ń ṣe nǹkan kan láàrin kan tí ò yé àwọn méjèèjì. Ẹ̀gbọ́n Mr. Oseni sọ fún yín pé, dákun, jẹ́ a wá ilé oúnjẹ kan, a ní láti lọ jẹun náà, torí kò yé mi. Ó sì rí i wípé ojú àbúrò rẹ̀ jọ ipò ń parọ́. Mr. Oseni tẹ̀lé ẹ̀gbọ́n rẹ̀, wọ́n wá ilé oúnjẹ kan, wọ́n jókòó, wọ́n béèrè fún oúnjẹ, wọ́n gbé oúnjẹ sórí tábìlì. Àti Mr. Oseni àti ẹ̀gbọ́n rẹ̀, kò sẹ́ni tó lè jẹun. Bẹ́ẹ̀ ni Mr. Oseni ń wo ìwé ọwọ́ rẹ̀ tí ń tú wò. Ah, ó wá ní arákùnrin kan, bàbá àgbàlagbà ni, ń bẹ nílé oúnjẹ tí à ń sọ yìí. Bàbá yìí náà wá jẹun ni. Bàbá náà wá súnmọ́ ẹ̀gbọ́n Mr. Oseni, ó kí i dáadáa. Ẹ̀gbọ́n Mr. Oseni wá ń béèrè lọ́wọ́ bàbá náà wípé, ah, ó dá mi ò wá ẹ ra sà, mi ò bá mo mọ ojú yìí o. Bàbá náà wá ní, ah, èmi gan lérò wípé ẹni mímọ̀ ni yín o, pé bí mo ṣe rójú yín yẹn, ó jọ ẹnìkan tó ti bá mi ṣe iṣẹ́ nígbà mo kọ́ site mi kan. Ah, wọ́n ní rárá o, èmi ò tẹ̀ ṣiṣẹ́ àwọn tí máa ń kọ́lé. Wọ́n ṣàkíra. Bàbá náà tí wọ́n fẹ́ máa lọ wá padà wá wá ní, ah, arákùnrin ìyẹn Mr. Oseni ní kí o. Bàbá tá à ń sọ yìí ti dàgbà, ó ti lé ní ọmọ 80. Ẹ tí ẹ kí wá bá a ṣe ń kí ìkejì yín. Mr. Oseni wá ó ta gìrì bí ẹni tó ti ronú lọ. Bàbá náà wá fa àga kan, ó jókòó tí wọ́n wá jẹ mẹ́ta. Bàbá náà ní, ẹ má bínú, ṣé kò sí, ṣé kò sí tí bàbá náà sọ? Ẹ̀gbọ́n Mr. Oseni òmùkà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kí bàbá, ẹ dákun, fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín, ẹ dákun, yín jù wá lọ. Àbúrò mi tẹ̀ ń wò yìí, ó ti lé lọ́mọ 40 ọdún, ó ti ń súnmọ́ 50 pàápàá. Èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ náà, mò ń súnmọ́ 60, ẹ̀yin sì jù wá lọ. Ẹ dákun bàbá, ṣé ó ṣeé ṣe kí èèyàn adopt ọmọ, ọmọ ń gbé lábẹ́ ilé rẹ̀ o fún bí ọdún 4? Bàbá, ṣé ó ṣeé ṣe kí wọ́n ṣe DNA ọmọ téèyàn adopt, kí ọmọ náà sì jẹ́ ọmọ èèyàn? Ah, bàbá yẹn ni, irú àwàdà wo wá nu léyìí tí mo délé ayé mi sá ń gbọ́ rí. Ìyàlẹ́nu ló jẹ́ fún bàbá yìí o. Mr. Oseni náà tún wojú bàbá náà pé, aha, àní nǹkan ń ṣe mí, nǹkan ń ṣe mí bàbá. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ rẹ̀, bàbá, ẹ dákun, òfin Ọlọ́run bẹ̀yìn, nǹkan tí mo rí òun ẹ̀gbọ́n mi sọ yìí o, lóòótọ́ àti ní òdodo, ọmọ ìyá adopt ẹni. Bàbá náà wá ní, kó ń bẹ́ẹ̀, ṣé mo jóbìnrin ni àbí mo jẹ́ ọmọdé? Kó ń bẹ́ẹ̀, kó ń bẹ́ẹ̀ yẹn, dìde ń bẹ́ẹ̀. Ah, Mr. Oseni wojú bàbá náà ní, ṣé kò sí tẹ̀lé sọ bẹ́ẹ̀ sà? Bàbá náà ní, wà ń bì, ìyàwó rẹ̀ ò sí bí, ẹ̀gbọ́n rẹ̀ rèé, èmi tí mo sì jókòó ìhun mọ̀ yín rí, ọkùnrin sọ́kùnrin la kàn fi ṣe. Ta lóbìnrin tó fún lóyún tó o ní kó gbọ́mọ kalẹ̀ kó o lè fi ṣe bẹ́ẹ̀ fìyàwó rẹ̀? Àwọn ọkùnrin kò sára tà lè dà, ìyẹn òun ṣe tuntun. Sọ bó bá ṣe rí, a ó sọ bó bá ṣe rí fún bó ṣe máa ṣe fún ọ, ọkùnrin ní ọ̀nà. Mr. Oseni ní, ha ha, àti Mr. Oseni ṣe bàbá wọn ni, ẹ̀hẹ́, ẹ̀yà sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ̀gbọ́n rẹ̀ náà ní, ah, ẹ ṣe bàbá, kó tiẹ̀ sọ̀rọ̀. Mr. Oseni ní, mo fi Ọlọ́run búra, mo fi Ọlọ́run ọba tó dá mi tí mo máa padà jábọ̀ fún búra, mi ò fẹ́ nìkankan lóyún o. Àfìgbà tí n bá sùn tí máa lálàá pé nígbà mo sì ń wọ́mọ tá àti ìbí kankan, màá sà máa lálàá pé ìyàwó mi lóyún, àbí ẹnìkan sì wà lóyún fún mi lójú oorun mọ́. Bàbá òun ní, lóòótọ́. Mr. Oseni ní bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n rẹ̀ ní ohun tó ń sọ náà rèé o. Ẹ̀gbọ́n rẹ̀ wá fi ọba lé ọ̀rọ̀ náà, ó ní, bàbá, ó ti di ẹ̀ẹ̀mejì tá a lọ ṣe DNA, torí alákọ̀ọ́kọ́, ohun tí alákọ̀ọ́kọ́ náà sọ ni pé òun ni bàbá àwọn ọmọ méjèèjì, ọmọ ẹlẹ́ẹ̀kejì gangan ni ọmọ rẹ̀. Ọmọ àkọ́kọ́ òun ìyún ni wọ́n gbà nígbà tó ju ọmọ ń pọ̀n wọn. Bó ṣe wá jẹ́ bàbá ọmọ àkọ́kọ́ òun lòun tí ò wá yé mi, ó fẹ́ da ọpọlọ mi rú. Bàbá náà ní, sómọ nǹkan tọ́rọ̀ bá rí báyìí, wàá lọ jókòó, bóyá o mutí yó lásìkò kan, lọ ilé ọtí kan àbí o lọ patí kan tó o mutí yó, lọ bá àwọn ọ̀rẹ́ tí ń bẹ lágbègbè ẹ lásìkò wípé ṣé ó lọ́mọbìnrin kan tó ń mutí ọ, bóyá tó o mọ̀ tó lóyún fún ọ. Mr. Oseni dákẹ́, ó wò pé lásìkò kan lóòótọ́ òun mu ọtí, òun sì máa ń kó ọ̀rẹ́ dáadáa. Ó wá bẹ̀rẹ̀ sí ní rò wípé ta ló lè jẹ́. Orí ìrònú yìí ni Mr. Oseni wá tí bàbá náà sọ wípé, wo nọ́mbà mi rèé, ṣorí gbólóhùn kan tí mo sọ yẹn, ronú sí dáadáa. Wọ́n kí bàbá náà dáadáa wípé ó tiẹ̀ fún wọn ní àwọn ọ̀nà kankan tóun lè fi ronú. Ṣùgbọ́n nígbà tí bàbá yìí wá lọ, Mr. Oseni sọ fún ẹ̀gbọ́n rẹ̀ wípé tó bá jẹ́ bẹ́ẹ̀, bóyá ó jọ wípé mo mu ọtí lásìkò kan, tó bá ké jẹ́ pé bẹ́ẹ̀ ló padà ṣe rí, á jẹ́ wípé ọmọbìnrin tí ń bẹ ní ọgbà ọlọ́pàá nǹkan nìyá mọ̀. Ẹ̀gbọ́n rẹ̀ dá a lóhùn wípé gbéyà sọ́gbẹ́jáde, ṣé ìwọ tó bá ti mu tí yóò tójú rẹ̀ rí nǹkan kan, ó sì wá mọ obìnrin tó bá mú tí ọ. Ha, Mr. Oseni ní wàhálà dé o, mi ò rọ́mọbìnrin rí o. Ọ̀rọ̀ yìí di ohun tí ó ń fún àwọn méjì ní ẹ̀fọ́rí. Oúnjẹ tí wọ́n rà nílé oúnjẹ, wọ́n sanwó, wọ́n jẹun. Báyìí ni àwọn méjì ṣe gba ọgbà ọlọ́pàá lọ o. Lẹ́yìn tí wọ́n dé ọgbà ọlọ́pàá, DPO ní ṣé kò sí? Mr. Oseni ní nǹkan ti ṣẹlẹ̀ o. Ló bá nawọ́ èsì DNA sí DPO. DPO gba ìwé náà, DPO wò ó, Ó rí orúkọ Mr. Oseni, ó rí àwọn nǹkan tó ń ṣe percentage kíní kan, percentage kíní kan, 93 kíní kan, kíní kan, 83, 93. Orúkọ ọmọ tí mò ń wò ń bí orúkọ ọmọ yín tẹ ní Adédìméjì tẹ ẹbí lẹ́lẹ́kejì tá Adéwálé tí ń bẹ lókè yìí. Mr. Oseni ní Adéwálé tá à ń ṣe ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́, tá à ń ṣe case lọ́wọ́lọ́wọ́ ni. Ah, DPO ní ẹ ní sùúrù o, ah, ẹ ní sùúrù kíkí, ẹ má ṣe abracadabra. Ṣé ẹ wá torí pé ẹ fẹ́ gba ọmọ yìí sọ́dọ̀ ṣáá dandan, ẹ wá lọ forge DNA ni? Mr. Oseni ní ooo, DPO, ó tó kẹrù bẹ́ẹ̀ lóòótọ́, ó yà wá lẹ́nu gidi gan, bó ṣe rí gẹ́lẹ́ lẹ ṣe ń kà yẹn o. DPO ní no, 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 that's not possible, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. DPO ní ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, mi ì tí lè gbàgbọ́. Ẹ má bínú Mr. Oseni, iṣẹ́ wa là ń ṣe, àdèmọ oríṣiríṣi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, ọ̀nà oríṣiríṣi tí àwọn èèyàn máa ń gbà. Ṣé mo kékèsì ti wà ní ilé ẹjọ́? Nǹkan tẹ́ ṣe ilé ba ẹjọ́ ìjẹmọ́ yín lọ́wọ́ o. Ṣé mo bẹ́ẹ̀, ó lè ba ẹjọ́ ìjẹmọ́ yín lọ́wọ́ o. Kí ni wílé tẹ́ wá ṣe yìí náà? Mr. Oseni ní ẹ iná ẹ gbà mí gbọ́, ó tó bẹ́ẹ̀ kẹ́ má gbà mí gbọ́, tó lọ́mọ ìyá mi pàápàá ò gbà mí gbọ́. Ẹ jọ DPO, títorí tọ́lọ́run, ẹ wá ilé ìwòsàn tẹ́ ẹ ti máa ń ṣe DNA fún àwọn tó bá rírú case báyìí, ẹ mú ìlọbẹ̀, ẹ lọ ṣe DNA yẹn fúnra yín, máa sanwó eléyìí lájẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Nígbà tí DPO gbọ́ gbólóhùn yìí, wò wípé kí la ti pèlè yìí sí báyìí. DPO sọ fún Mr. Oseni wípé ẹ wo, Ọlọ́run jẹ́ kínní yìí o, tó bá yí ẹ máa lose case yìí o, torí eléyìí o, ìtẹ́ tó bá ṣe criminal offence ni o. Mr. Oseni ní mi ní sàn kankan, ibi tẹ́ ní à ń lọ, ìgbà wo la máa lọ? Wọ́n lọ́la ni, kò burú. Aago mélòó ní ká débí pẹ̀lú Adéwálé? Wọ́n ní ẹdíbí ní aago 9, kò burú. Báyìí ni Mr. Oseni àti ẹ̀gbọ́n rẹ̀ ṣe kú ní ọgbà ọlọ́pàá. Ẹ̀gbọ́n rẹ̀ sọ fún yín pé o ní láti ṣe jẹ́jẹ́ o, kíní yìí gbà á lọ́tún, gbà á lọ́sì, bójú òun ò fọ bàbá báyìí ni ó máa wo, ṣe jẹ́jẹ́ o. Mr. Oseni ní kò burú. Ẹ̀gbọ́n rẹ̀ lọlé, òun náà lọlé. Bó ṣe ń délé báyìí, ó pe ìyàwó rẹ̀. Mo ní ṣe mọ̀ pé tí nǹkan bá mú yàn lẹ́mìí, ó ní bẹ́ẹ̀ ó sì sọ̀rọ̀. Mo ní bọ́ síbí. Ìyàwó ẹ̀ bọ́ síta, ó lèmi rè. Ọkọ rẹ̀ rí àwọn báàgì rẹpẹtẹ tí ìyàwó rẹ̀ ti dì kalẹ̀. Ó pe Tọ́pẹ́ náà pẹ̀lú ní Tọ́pẹ́, bọ́ síbi. Tọ́pẹ́ ò ń ṣe ọmọdé, nǹkan kan ń ṣe mí, mo sì gbọ́dọ̀ sọ síta. DNA tí ẹ̀gbọ́n rẹ̀ ní lọ ṣe, ó kọjú sí ìyàwó rẹ̀ tó ní lọ ṣe, Adédìméjì ọmọ tèmi ni o. Mo mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ fún mi lóru ọjọ́ yẹn, ohun tó fi sọ, ìwọ ló mọ̀. Mrs. Oseni dá ọkọ rẹ̀ lóhùn ní mi sọ fún ẹ. Mo ní tó o bá ti ṣe DNA yẹn tán, ó ní ọ̀rọ̀ tí màá sọ fún ẹ, ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ náà fún ẹ, DNA Adéwálé ńkọ́? Mr. Oseni kọ́kọ́ dákẹ́ díẹ̀, omi kanlẹ̀. Ó ní mo ní DNA Adéwálé sọ wípé èmi ni bàbá bàbá. Kó tó parí rẹ̀ báyìí, mo ní tí ń ṣe Mrs. Oseni fò mọ́ ọkọ rẹ̀ lọ́rùn, ó kún kúnkúnkún bíi pé kó fi aṣọ fún un pa lọ́rùn. Ẹ̀rù bà Tọ́pẹ́ ń gbòòrí bí Mr. Oseni ṣe rọjú bọ̀. Ó fa ọwọ́ ẹ̀gbọ́n rẹ̀ títí, ó rí wípé Oseni fẹ́ fi aṣọ yẹn fún ọkọ rẹ̀ pa ni. Tọ́pẹ́ fa ọwọ́ ẹ̀gbọ́n rẹ̀, ó sì gé e jẹ́ pẹ̀lú gbogbo agbára rẹ̀. Eléyìí mú kí Mrs. Oseni yọ̀ǹda ọwọ́ rẹ̀ tó fi fún ọrùn ọkọ rẹ̀, ó mú Tọ́pẹ́ lù àlùbọ́lẹ̀. Mr. Oseni sá lọ. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí Mr. Oseni sá lọ? Bó ṣe sá lọ náà ló gbé ọmọ rẹ̀ Adéwálé o, bàtà nìkan ni ò dúró wọ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ tẹ̀síwájú sí episode 18. Àníṣe ìtàn yìí máa láìtì kẹ̀. Ẹ ṣé o bí ẹ ṣe ń love, tẹ̀ like, tẹ̀ share.